Inú sọ̀rọ̀ mi ń bẹ tí yẹn máa ń ní láyé ń bì, ìyà Ọlọ́run ni o. Mùsíbà tó bá bá yín láyé, yín tẹ́ ẹ fi ọwọ́ ara yín tẹ́ ẹ fi ṣe kíni, tẹ́ ẹ fi fà ní. Kí ni túmọ̀ haram? Èèwọ̀. Ẹni tó bá ṣe haram, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò jẹ́yà níwájú Ọlọ́run. Ìyà yẹn lè jẹ́ látàyé ń bì. Ó lẹ́ lómi ń jẹ́yà lọ́wọ́ bá ti wà yìí tí ó mà pé yà ni. Inú sọ̀rọ̀ mi ń bẹ tí yẹn máa ń ní láyé ń bì, ìyà Ọlọ́run ni o. Yóò kàn máa rí bànújẹ́ lára nǹkan míì ni. Nítorí yẹ kí yẹn máa rí dùn lára rẹ̀, ìyẹn lè máa kàn bànújẹ́ látara rẹ̀. Tó sì jẹ́ pé ìjìyà Ọlọ́run ni. Kódà lómi ó tún máa ṣe mistake, yóò ní wọ́n ń ṣe òun ni. Yóò máa wá lọlé àwọn eléfá, yóò máa lọlé àwọn babaláwo. Ó tún fi ìtọ̀, ó fi ń fọ̀gbẹ́. Ó ń fi ìtọ̀, ó fi ń fọ̀gbẹ́. Gbogbo ibi tó ń lọ yìí haramu ni. Haramu tún ni gbogbo ibi tó ń lọ yẹn. Ọ̀nà kan máa bá ọ wòwò kí ló wọ́n ń ṣẹlẹ̀ sí ẹ. Ìka kan ò sí, ọ̀wọ́ náà ló ń ṣera rẹ̀. Wọ́n ní kòkòrò tí ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ló ń ṣe kí ni? Ìdí ẹ̀fọ́ náà ló wà. Kòkòrò tí ń jẹ̀gbá, ìdí ìgbá náà ló wà. Ìgbà míì tí bá ń ṣe ẹ́, kì í ṣe pé ẹnìkankan ní ń ṣe ẹ́, wọ́n ló ń ṣe ara rẹ̀. Ọlọ́ni wa ma asabakum min musibatin fabima kasabat aydikum wa ya'fu an kathir. Mùsíbà tó bá bá yín, àgbákò tó bá bá yín, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ń tẹ́ ti ṣe síwájú lẹ́ẹ̀fín jẹ́ ìyàwó. Ní tí ó dùn mọ́ yín bá ń ṣẹlẹ̀ sí yín, láàbì kan ń ṣẹlẹ̀ sí yín, mùsíbà kan ń ṣẹlẹ̀ sí yín, ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ síwájú ló fà á tí yẹn fi ń jẹ́ ìyàwó. Tó tán bá léèyàn ń ṣe haram pé ìjìyà ń bẹ lórí ẹ̀, kì í ṣe kó dìgbà tí yẹn bá dé ọ̀run nìkan o. Èyàn lè jẹ̀yà láyé ń bí yìí o. Ẹlòmíì ó sì jẹ títí ẹnu sáré ni. Ẹlòmíì ó sì jẹ títí ẹ lọ́run ni. Nítorí máa ń fà ń gbà mí ni, ara burú tí ń bẹ ń bẹ haram ni. Tí yẹn bá wá ń ṣe halal, ẹ̀sìn ni Ọlọ́run bá máa ń nífẹ̀ẹ́ sí yẹn ni.